My name is Martins.
I am Mona, Mona Lisa.
Time difference tó wà láàrin ìgbà tó wọlé àti ìgbà tí Lawson jáde kò pé 15 minutes. Mona, where did you go?
Kí ló ṣẹlẹ̀ láàrin wa àti ọkọ ẹ̀ tó fi decide láti máa yan àlè?
Everybody ló ní life ẹ̀ láti live. Èmi náà mo ní life ara mi láti live. Nobody, I mean nobody can dictate for me.
Why tí Mona máa ní extramarital affair?
Mona ready láti divorce ọkọ ẹ̀ nítorí bàbá ẹ̀.
Tá bá dẹ̀ ju abẹ̀bẹ̀ báyìí sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀.
I give you everything a man gives a wife. Gbogbo nǹkan tí ọkùnrin fún ìyàwó ẹ̀ ni mo fún ẹ. Mo fún ẹ lówó, mo ra mọ́tò fún ẹ, mo fi ẹ́ sílé, mi ò fi oúnjẹ. I give you money weekly, so what else do you want?
Obìnrin ò kí ẹ̀ nípa ohun tó bá love ẹ, tó bá love ẹ, tó yẹ kó love ẹ dọ́kàndọ́kàn, ó pè wọ́n kẹjọ máa rùn pánú ilé, kọ́ dẹ̀ máa kọ́ máa rí ẹ, kọ́ máa jí, kọ́ máa bá ẹ, kọ́ máa bá ẹ lẹ́kọ̀ọ́.
He has chosen his work. Please allow me to choose my path.
You are toying with the devil. But mo fẹ́ kó mọ̀ pé o ti tẹ irú ọ̀ká mọ́lẹ̀. Ọ̀ká yẹn dẹ̀ ti ready láti strike.
No, Mona, Mona, Mona.
I am done with this marriage.
Kí ló fẹ́ ṣe báwo? Buhari, kí ló tẹ̀ ń ṣe báyìí náà?
So gbogbo situation information yìí wà nínú ẹ̀ all this while láti yọ ọdún yìí, o ò lè confide in me.
Kí ni? Omi ló kọ́
Tó ẹ̀ ti kú.
Jẹ́ kí n bọ́ fúnra mi, jẹ́ kí n bọ́ fúnra mi, jẹ́ kí n bọ́ fúnra mi.
Tí wọ́n lè ṣerú nǹkan bẹ́ẹ̀?